Gbogbo ẹ̀yin ọmọ Ṣakí, Ògún òrọ́kẹ́ àgbẹ̀dẹ òrọ́ bàbà, ẹ̀yin ọmọ òkè kan gùlùtù tí ń bẹ nínú igbó àṣàbàrí, ẹ ǹlẹ́ o, ẹ̀yin ọmọ gbóruru tí wọ́n fi ń bológun. Apá kejì orin ewì tí mo ṣèlérí ń pa aáwọ̀ tí ń ṣẹlẹ̀ láàrin ẹgbẹ́ PTD nílùú ọ̀hún la tún gbé dé. Ó ti yẹ ẹ mọ́ bá mi ká lọ, ẹ wá gbóhun tí mo mú bọ̀ nírìn àjò. Òtítọ́ o, ọmọ àlè ẹ̀dá ló máa rínú kan tí ò ní bí. Ọmọ àlè ẹ̀dá kan náà sì lẹni tá a ní ó dákẹ́ tó tún fajúro. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹni ó gbọ́rọ̀ kalẹ̀ pẹ̀lú ọgbọ́n orí òun làákàyè tó mọ́yán lórí. Mo sì tún dúpẹ́ lọ́wọ́ ẹni tó lanu gbàgàlágbárí tí wọ́n ń sọ̀rọ̀ bí òmùgọ̀ ènìyàn.
Gbogbo ẹ̀yin ọmọ ìlú Ṣakí, adúpẹ́ adúpẹ̀pẹ́ òkun. A kí yín, ẹ kú akitiyan yín lórí kílùú ó má ṣe bàjẹ́, kílùú Ṣakí ó lè dára lóhun táwa ṣe dá sí i, kílùú tó ń gbonílé nílùú tó ń gbàlejò kó má ṣe díbàjẹ́, àkọ́mọ àlè kan má wá láti ibi tí ò nítumọ̀ kó wá máa dàlú Ṣakí rú ló jẹ́ káwa ó dá sí i.
Kábíyèsí o, His Royal Majesty Ọba Aláyélúwà Ọba Khalid Ọlábísí Ọ̀kẹ̀rẹ̀, Ọ̀kẹ̀rẹ̀ tìlú Ṣakí, bàbá kádé ó pẹ́ lórí, kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀. N ò jẹ́ rọ́bà aládé fín ìdílé ọlọ́ba sálà ti gbé bí mi lọ́mọ. Ọ̀rọ̀ Alhaji Ismail Adéyínká Aláùsá tí mo rí fọ́nrán ẹ̀ ló jẹ́ ó ká mi lára. Àfàìmọ̀ni rí bá ní gbẹ́rù làlájì Aláùsá jẹ́, kì í ṣẹni àrífín. Gbogbo ìwádìí mo ṣe ṣàfihàn pé Dèjì ló fẹ́ kó baba sí yọnu. Tiwa ni pé kárẹ́ni tí wọ́n ń fojú wọn ráre lọ́nà kan àìtọ́. Ó di dandan ká sáré bá wọn dá sí i, ká bá wọn taná wò dí ìṣẹ̀lẹ̀. Àkọ́kọ́ náà, ẹ yá mi létí yín, ẹ tẹ́tí ẹ wá gbóhun tí ẹ̀mí fẹ́ wí. Ìfẹ́ àníjù sájòjì àmọ́ mú ni ká gbójú bí lọ́wọ́ ara wa. Tó wá yẹ ara ẹni tí ó jẹpo jẹyọ̀ ìlú Ṣakí, ó tún wá máa gbéjà kojú wọn. Oore níwọ̀n, gbogbo ẹni tá a ṣe lóore kọ́ lẹ́nìyàn. A ò ní ẹ má ṣoore, ẹ má ṣe sì wá gbọ́. Gbogbo ẹni tá a dá lọ́lá kọ́ ló lè padà wúlò. Àjànàkú akéwì.
Ọba ń kí ọ.
A ò ní ẹ má ṣoore fájòjì. Oore tó bá lè kó bẹ́yìn ọmọ ìlú, ó yẹ á lè dẹ́kun rẹ̀ ní kíákíá. Àwọn ipò pàtàkì tó lè mọ́ ọmọ àlè sì wà wù, ẹ dákun, ẹ má fi tọ́ wọn lẹ́nu. Àkàìmọye lọmọ Ṣakí tó jáde síta tọpọlọ wọn sì padà jí pépépé. Tá a bá fi rú wọn ṣàdarí wa, mẹbí kò léèwọ̀. Abdulfatai Ọ̀kàndèjì ọmọ Munirat la gbọ́ tó yó tán tí wọ́n ń wógun bẹ́kùnbẹ́kùn ká. Sẹ́ni oríta jẹ́ṣe tó ní fọkànbalẹ̀, ẹgbọ́n só fẹ́ dolúwa ni. Ó ti bá wọn kọ́lé ilé àkọ́gbé, ó bá wọn nílé epo sí gbòòrò tó yapa, ó ní mọ́tò tó bọ̀lọ̀kù.
Dèjì ò tiẹ̀ ronú àtúbọ̀tán níwà tó ṣe pé pólíbáàgì ló mú wọ̀lú Ṣakí. Ajá ẹ̀ ti wáyé kánsìn, ó wá ṣe kù gbẹndu síbọn ọdẹ. Ọ̀rẹ́ ò yàtọ̀ sẹ́ni tó rójú tán tó tún wá ìrójú ká. Ṣé tó o bá gbéjọba lẹ̀ sẹ́yìn ní kí gbogbo ohun tó ti kó jọ sáà ní kíyẹn ó dópin ni? Ìwọ ń sọ̀rọ̀ ṣàkàṣàkà, òun lórí adé fín, ẹni ẹ̀kọ́ ẹni ègbé ni ẹ́. Ẹnu ọ̀bọ nìkan kọ́ níṣu ewùrà ti ń dùn, a máa dùn lẹ́nu lágídò náà ní èyí tí í ṣe bàbá ọ̀bọ.
Àjànàkú, ẹrú kan ní múni búgbẹ̀rú lọ̀rọ̀ ìwọ Dèjì, òpònú ayíradàdà ń bá ń sájẹ́ mẹ́bàjòjì èèyàn làró tí ń bẹ ní kápò ìrẹsì, mẹ́bó ṣe jẹ́jẹ́ ó fọwọ́ síbi tọ́wọ́ ń gbé ni. Ìgbà tí yẹn ò balẹ̀ jẹ́ débi tí ó mọ fọwọ́ lálẹ̀ fáwọn ọmọ ìlú lọ́wọ́. Mẹ́bí wọn ló gẹ̀gùn ìkà tó o wá ń pariwo àti kò jẹ́bo lóòṣà lọ́wọ́. Gbogbo ìlú pátá ló ní o máa ń lọ, wọ́n ní o máa lọ, òru rẹ̀ ń dààmú wọn bí òtútù. Àjànàkú bá rẹ́ni tó lọ́rùn ọba òkè kẹ́yìn sí, ẹni tó bá kọjú sírú wọn yóò kàbùkù olóròǹbó. Bí naninani bá ń nani lójú gbanigbani, tí gbanigbani ò wá gbìjà ẹni tí wọ́n ń nà, á ṣe pé gbanigbani ló mẹ́gbalé naninani lọ́wọ́. Ohun tó jọ yé wa ni. Bá a rẹ́ni tọ́lọ́run ń bá Sẹ́dá tó lè ranrú wọn lọ́wọ́ kó sì padà níláárí. Àti ríṣẹ́ ọwọ́ yín o, ẹ̀yin ọmọ àlè tẹ́ ẹ gbé Abdulfatai Dèjì sẹ́yìn pọ̀n. Àwọn mọ̀dàrú kan ń bẹ nínú ẹgbẹ́ Ipman láwọn tí wọ́n ti pọnmi tán tí wọ́n tún fẹ́ẹ́ dòdòrú. Pé báwọn ni wọ́n ń gbé Dèjì ọmọ àlè sẹ́yìn tí wọ́n wá ń dagboru lẹ́yìn oníṣẹ́ ibi. Òòṣà sábàrí ó bí yín yóò fojú yín gbolẹ̀, kódà kò tiẹ̀ ní pẹ́ mọ́. Gbogbo ẹni tí bá ń robi sílùú alárùbáríkà ìlú Ṣakí, àwọn onílẹ̀ ó ṣèdájọ́ ẹni bẹ́ẹ̀ ní wàràwàrà. Alhaji Kẹ́ni lọ́mọ la gbọ́ lẹ́ni ó ṣàtọ́kùn Dèjì wọ̀lú Ṣakí nígbà náà lọ́hùn-ún. Lẹ́yìn òrẹ́yìn la gbọ́ pé ó tún gèkà olóore jẹ tó tẹ̀ sí bàbá lójú. Ṣé ẹ wá rí pẹ́ níbi la gbójúlé oníṣẹ́ ẹ bọ́ra? Oríṣiríṣi ọ̀nà ẹ̀bùrú la gbọ́ pé ó fi kọ́rọ̀ jọ. Ọ̀kàndèjì ráyé fín lẹ́ni tó mú dèédé aṣọ kan wọ̀lú Ṣakí, ó wá dẹni tí ń kọ́lé bíi mẹ́ta mẹ́rin. Ó kọ́lé bíi mẹ́ta sí Ṣakí, ó kọ́ sí ìlú ẹ̀ níbi ó sì ti ṣẹ̀ wá. Ẹgbọ́n náà tó fẹ́ dọlọ́run ni kò tiẹ̀ yé èèyàn.
Ẹ má dá lóhùn. Àyè gbẹ̀gùn mọ̀tán rán ní sẹ́fọ̀ òdú, àyè gba tápà ó kọ́lé ìgúnnu nílùú tó ti rí ṣe tọ́lọ̀ ń gbà fún ẹ. Àwọn ìlú làwọn ò fẹ́ ọmọ, ó wá fẹ́ dolúwo nkoko. Who does that? Ìwọ ló ń polè wájà, ìwọ kan yìí náà ló tún ń polóko kó wá dira. Ìwọ yìí ló ń pàdé àpòpọ̀ máwọn customs ló ní kí wọ́n máa da àwọn ọmọ ìlú láàmú tí ó sì máa gbowó ribiribi lórí táǹkà kọ̀ọ̀kan. Ó ga o, òré níwọ̀n ọmọ aráyé lẹ̀.
Àyàfọ́ máa lè nìyàn ló lè ní lílọ tí mo lọ sílùú Ṣakí nítorí kí wọ́n lè gbowó kò mí ló jẹ́. Ọba aládé tí mo sì lọ rí kílùú Ṣakí ó má ṣe dàrú ni mo ṣe lọ fojú kan bàbá. A sì dúpẹ́ lọ́wọ́ Elédùmarè, ọba Khalid Ọlábísí pọ́n wálé kọ́ba wọ́n pẹ́ kó pẹ́ fún wa kánrin kése. Ń ṣe ni ẹ dàgbà ẹ dùgbò, orí ìtẹ́ òní gbóná mọ́ yín bàbá. Olórí ire lẹni tá a mú jọba ọba aládé, ẹ ò ní wàjà bọ̀rọ̀. Àjànàkú ohun tó burú ni kíran àjòjì kan gòdògbò single-handedly kí wọ́n mọ̀ dàlúrú. Ọ̀gẹ̀rẹ̀ tìlú Ṣakí kúrò lẹ́nìkan sá. Ọba aládé àtòfiṣẹ́ ogun ránṣẹ́ lọ́ba tí wọ́n mú jọba. Ọ̀kan pàtàkì sóhun sá lọ́ba tí wọ́n mú sọ sápèrè oyè àmọ́rí. Tá a bá ń dárúkọ àwọn ọba tó ráyé wá, Ọ̀gẹ̀rẹ̀ tìlú Ṣakíjọ́ kan nínú wọn kì í sọ̀rọ̀ àwàdà. Òtítọ́ o, Kazeem Ìjàdùadé tọ́pọ̀ èèyàn mọ̀ sí ọjà, ó lè níwà kan tí ń bí àwọn ọ̀tá nínú, ṣùgbọ́n òun làwọn ìlú fẹ́. Gbogbo ohun tá a fetí gbọ́ bíi ká so oògùn sọ́mọlàkejì, ọwọ́ Dèjì ní ti ń ró lákọlákọ. Àkàìmọye ní voice notes tó ṣe pé irú wa sì ti fetí gbọ́ nítorí pé nìkan ó dipò mú. Sóyà wa torí ipá afẹ́ ṣàdarí dandan ká wá mọ̀ fẹ̀mí èèyàn ṣòfò. Kò sì sírúfẹ́ táǹkà tí ń wọ̀lú Ṣakí wá tí Dèjì ò kì í gbowó lé lórí. Adélu Ìsẹ́yìn 180 something ni wọ́n ń tepo tiwọn. Kí ló wá dé tó ṣe pé ìlú Ṣakí nìkan ni wọ́n ti ń tepo ní 220? Ṣé ẹ wá rí póyè àtànáwò díẹ̀?
Ìyẹn túmọ̀ sí pé tọ́gọ́rùn-ún táǹkà sí bá wọ̀lú Ṣakí lóṣù kan, owó tí ó wọlé sápò Dèjì àtàwọn ọ̀bàyéjẹ́ pẹ̀lú àwọn custom, tá a bá ṣèṣirò ẹ̀, ìyẹn ń lọ bíi ₦30 million lóṣù. Tákùlà ẹ̀yin èèyàn yóò bẹ̀rù àtúbọ̀tán, ẹ̀ bẹ̀rù Ọlọ́run. Àkàìmọye àwọn ọ̀dọ́ langba tí wọ́n ti ń sojúṣe wọn lọ́dọ̀ ìyàwó gẹ́gẹ́ bí ọkọ ìyàwó lẹ́ti hàn léèmọ̀, lẹ́ti bà ayé wọn jẹ́. Ọ̀pọ̀ lẹ́ti gba táǹkà nídìí ẹ̀ tẹ́ ti sọ wọ́n dìdàkudà sí gbòòrò. Ṣé ẹ fẹ́ dọlọ́run ni? Ẹ̀ lẹ́yìn ìgbà tí Ọlọ́run gbàdúrà yín tán, ẹ wá dúró ilé tẹ́kọ̀, ẹ̀yin náà rí lójú móhùnmáwòrán. Àkàìmọye ọmọ ìlú ni ò nílàjì ohun tọ́lọ́run ti ṣe fún ẹ. Síbẹ̀ ibi ká gé ka olóore jẹ ìwọ́ tòsí. Ṣé wàá rí pé ó ti balẹ̀ jẹ́, ó ti hàn àwọn èèyàn léèmọ̀.
Àjànàkú akéwì.
Ọba ń kí ọ.
Àwọn drivers tí wọ́n ń ṣiṣẹ́ wakọ̀wakọ̀ tí wọ́n fi ń bọ́mọ wọn bọ́yàwó lẹ́dìrú ọ̀ràn lé lórí. Ṣé ẹ mọye owó tí wọ́n ń san fáwọn ọlọ́pàá pẹ̀lú àwọn customs kó tó di pé wọ́n débi tí wọ́n ń lọ? Ẹ̀yin fẹ́ joyè ajígbọ́n ẹni lẹ́ni tí kọ̀dí síta tọ̀ sílé. Ojú yín ti wá ja, ọba mímọ́ ti bá wa gbẹ́ni tó tọ́ jù sípò àtàtà.
Ẹ̀yin ọmọ Ṣakí, ẹ kú oríire. Ojú tọ̀dàlẹ̀, ojú ti wá tèké. Mo gbọ́ pé wọ́n ti fa Muyideen kalẹ̀ àti fáìsì rẹ̀ tí gbogbo èèyàn mọ̀ sí lù. Mo kí gbogbo yín, ẹ kú oríire. Àfìgbà tí Dèjì lulẹ̀, ojú táwọn ọ̀tá ti ń sáré ká. Tẹ́ ẹ wá rí i póun tẹ́nìyàn ń fẹ́ lọ́lọ́run ọba mi yàn. Ojú táwọn atiláwí, ojú táwọn èké, gbogbo ẹ̀yin tẹ́ ń gbénú òkùnkùn tafà sínú ìmọ́lẹ̀ tí wọn ò fẹ́ kí ìlú Ṣakí rojú, sójú yín ti wá já. Gbogbo ẹ̀yin ọ̀dàlẹ̀ tí ń bẹ nínú ẹgbẹ́ IPMAN tẹ́ ẹ lọ ń gbọ̀nà kan ẹ̀bùrú àwọn ọmọ Ṣakí lè mọ̀, ojú ti wá tì yín. Àfìgbà tí Dèjì lulẹ̀, ṣé ẹ wá rí pọ́lọ́run kì í gbè sẹ́yìn òṣìkà ènìyàn. Tó oyin ṣe tẹ́ oyin ń lọ́nú kókó igi, ìran táwọn afẹ̀mù wọ́n ń lọ sísà ebè tó kọ́lé sí ń jọ́sí. Mo lémi àjànàkú, mo fẹ́ mọ́ ọ lọ lé bàbá mi tó bí mi lọ́mọ. Èmi lọ́mọ òṣòro fọkòkò ẹ̀gẹ́dẹ̀ àlùjẹ̀nú akéwì táyé ń wí. Bẹ́ẹ̀ bá gbọ́n olóko ni mí, bàbá tí sojú alábòsí kàṣàǹgbòà.